Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi tí ẹ ti ní àǹfààní àti mọ ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú ìwòran yín níkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà. Lásìkò tí ń bẹ́ sílẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ olórí olórí nílé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn tí wọ́n jẹ́ òǹṣòwò, bí ìpayà ṣe bá wọn látàrí bí àwọn ìgbìmọ̀ eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣàgbékalẹ̀ rẹ̀ tí wọ́n ṣetán àti jábọ̀ lórí ọ̀rọ̀ Godwin Emefiele. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Fẹ́mi Fálànà, ti pè láti ṣe àtúntò àti àtúnbójúwò lórí ètò ìdájọ́ eléyìí tó yọ àwọn gómìnà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan lópin ọ̀sẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi àìdùnnú rẹ̀ hàn lórí ọ̀gá ọmọ ogun kan eléyìí tó ṣẹ̀ṣẹ̀ papòdà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ti sọ̀rọ̀ lórí àwọn àhesọ ọ̀rọ̀ àti àwọn ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìdájọ́ ikú fún Adédoyin pẹ̀lú ìyọninípò ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ náà. Ọwọ́ ọlọ́pàá ti tó àwọn afurasí kan eléyìí tó lọ́wọ́ nínú ikú ọ̀gá àgbà ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Rivers. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣàgbékalẹ̀ láti ṣe ìwádìí àti láti ṣòfin tótó ìpòlọ́fún yọ̀yọ̀ pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, láti ṣe àbójúwò gbogbo àwọn bí nǹkan ṣe lọ lásìkò ìṣèjọba rẹ̀ lásìkò náà ilé tí Bọ́lá Ahmed Tinubu tó ṣàgbékalẹ̀ wọn, òun náà ni wọ́n ti ṣetán àti jábọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀wẹ̀, tá ò bá gbàgbé, ní ọjọ́ 28 oṣù keje ọdún 2023, òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ náà tó sì kéde Jim Obazee gẹ́gẹ́ bí ẹni tí yóò máa léwájú àwọn ìgbìmọ̀ náà láti lè ṣe ìwádìí àwọn gbogbo àwọn ìgbésẹ̀ eléyìí tí ò tọ́ tí Godwin Emefiele tó gbé lásìkò tó wà ní ẹni tó jẹ́ olórí fún olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn CBN. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti wá fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ìkàn ìkàn nínú òǹṣòwò àti àwọn tí wọ́n jẹ́ olórí olórí nínú àwọn ilé ìfowópamọ́, òun náà ni wọ́n ti wà ní ìlà ìlú báyìí bí àìbalẹ̀ ọkàn bí wọ́n ṣe ti ń wo àwọn ìjábọ̀ eléyìí tí àwọn ikọ̀ náà yóò jábọ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ìkàn ìkàn yìí náà ni wọ́n ti ń gbìyànjú àti lọ́bì pẹ̀lú àwọn tí wọ́n súnmọ́ ààrẹ ní ìlú Àbújá láti lè jẹ́ kí ọ̀rọ̀ náà kó rọrùn lórí wọn. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà tó fìdí ẹ̀ múlẹ̀ wípé Emefiele náà ló ti dárúkọ àwọn kọ̀ọ̀kan tó ní ṣe pẹ̀lú àwọn owó eléyìí tí wọ́n lọ́mọ lẹ́sẹ̀, tó sì dárúkọ àwọn tí wọ́n jẹ́ ọ̀gá nílé ìfowópamọ́ kan àti àwọn tó jẹ́ òṣòwò ńláńlá kan tí wọ́n jẹ àǹfààní ẹ̀yáwó nínú àsìkò owó náà. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó tún jẹ́ agbẹjọ́rò àgbà, ìyún Olóyè Fẹ́mi Fálànà, òun náà ló ti pè fún àtúnyẹ̀wò àti àtúntò láti tún bójú wò bí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lópin ọ̀sẹ̀ tó kọjá eléyìí tí wọ́n gbé ìgbésẹ̀ lórí yíyọ àwọn gómìnà mẹ́ta kan ní ìpínlẹ̀ mẹ́ta lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Fẹ́mi Fálànà Ló ń sọ̀rọ̀ yìí ní ọjọ́ Àìkú Sunday àná níbi tó ti ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan níbi tí wọ́n ti ń bi í léèrè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ eléyìí tó yọ gómìnà Abba Yusuf kúrò nípò ní ìpínlẹ̀ Kano àti gómìnà Dauda Lawal ní ìpínlẹ̀ Zamfara àti gómìnà Caleb Mutfwang ní ìpínlẹ̀ Plateau eléyìí tí wọ́n dìbò yàn ní oṣù kẹta ọdún 2023 sí ipò gómìnà. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn nínú ètò ìdájọ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n gbé kalẹ̀ tí wọ́n sì yọ ẹni tó jẹ́ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú NNPP kan àti àwọn gómìnà méjì nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí Fẹ́mi Fálànà tó ti wí, ó ní tá a bá bójú wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó ó yàtọ̀ sí ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ gíga eléyìí tó pa á láṣẹ fún wọn wípé kí wọ́n ṣe àwọn ìdìbò abẹ́lé eléyìí tí wọ́n sì ṣe láti lè bọlá fún àṣẹ ilé ẹjọ́ náà, tó sì tún yàtọ̀ sí ìdájọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Kano èyí tí wọ́n sọ wípé àṣẹ àti òfin wà eléyìí tó fìyà jẹ àwọn tí wọ́n jẹ́ olùdìbò. Gẹ́gẹ́ bí ìròyìn náà tún ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ àwọn ìbò eléyìí náà ni wọ́n dì tí wọ́n sì fi ṣòfò. Ní ìpínlẹ̀ Kano òun náà ni ilé-ẹjọ́ ni wọ́n kéde Nasiru Gawuna gẹ́gẹ́ bí gómìnà eléyìí tí ó yẹ tí wọ́n dìbò yàn tí ó sì jáwé olúborí láti inú ẹgbẹ́ òṣèlú APC, tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n sì wọ́gi lé ìbò eléyìí tó gbé gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n sì kéde wípé Nentawe Goche láti inú ẹgbẹ́ òṣèlú APC òun náà ló jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Plateau. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ó ti fi ìkẹ́dùn rẹ̀ ṣọwọ́ sí mọ̀lẹ́bí ọ̀gágun àgbà kan tó ti jagun gbébọn tì tí orúkọ rẹ̀ ń jẹ́ Chris Ali, eléyìí tí ó ti sin orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí ó jọ́lọ́hun nípè ní ọjọ́ Àìkú Sunday àná. Nínú àtẹ̀jáde eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi léde látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkànsíra-ẹni àti ìpolongo, ìyún olóyè Àjúrì Ngelale, ló ní ààrẹ òun náà ló ṣàpèjúwe olóògbé náà, ìyún ọ̀gágun Àlè, gẹ́gẹ́ bí ìpàdánù ńlá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe àpèjúwe ọ̀gágun Àlè gẹ́gẹ́ bí ẹni tí ó sa ipá rẹ̀ láàrin ọdún 1993 sí ọdún 1994 gẹ́gẹ́ bí ẹni tí ó ṣojúṣe rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún gómìnà Adémọ́lá Adélékè àti adájọ́ àgbà ní ìpínlẹ̀ náà pẹ̀lú olóyè Adédọ̀yìn, òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe tó ti ń fò ràìnràìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú adájọ́ àgbà ní ìpínlẹ̀ ọ̀hún, adájọ́ Adébọ́lá Adépèlé Òjó, eléyìí tí gómìnà Adémọ́lá Adélékè àti ìṣèjọba rẹ̀ pẹ̀lú ìpawọ́pọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n yọ lóyè láti fèsì sí àwọn ìka àlébù eléyìí tí wọ́n ti nà sí gómìnà lórí ọ̀rọ̀ tó ní ṣe wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ àti yọ adájọ́ àgbà lọ́nà àti pa ìdájọ́ ikú eléyìí tí wọ́n ṣe fún olóyè dókítà Ramon Adédọ̀yìn láti parẹ́ àti láti dálẹ̀ lálàáfíà lórí ìṣekúpani ọmọkùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí orúkọ rẹ̀ ń jẹ́ Timothy Adégòkè. Adeleke òun náà ló fi àtẹ̀jáde òun náà ṣọwọ́ síta. Nínú àtẹ̀jáde eléyìí tí ó bọwọ́lù tó tọwọ́ abẹnusọ rẹ̀ jáde, ìyún Malam Ọláwálé Rasheed, eléyìí tó fi tó àwọn akọ̀ròyìn létí wípé gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ ètí adájọ́ àgbà òun náà ni àwọn gbé ìgbésẹ̀ lé lórí, ṣùgbọ́n tí kì í ṣe ti ọ̀rọ̀ Adeleke èyí tí wọ́n fẹ́ fi tapo sí aṣọ àlà wọn.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa òun náà ni wọ́n ní àwọn ti náwó gan ní afurasí kan eléyìí tó lọ́wọ́ nínú ikú ọlọ́pàá kan eléyìí tí wọ́n pè ní SP Bako Agbashin, eléyìí tí wọ́n gé orí rẹ̀ ní oṣù kẹsàn-án ọdún tí a wà yìí láti ọwọ́ àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa, yún Asinini Butuan, òun náà ni ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tí ó jáde lọ́jọ́ Sátidé Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí Asinini tó wí ní afurasí ọ̀hún ní orúkọ rẹ̀ ń jẹ́ Onyekachi Ikoa, ẹni ọdún 43, eléyìí tó sì jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí ọwọ́ bà ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí, yàn ní ìlú Yenagoa, ibi tí ó ti sá lọ kúrò lọ sí ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa Botswana yìí bó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n fa afurasí ọ̀hún náà lé àwọn lọ́wọ́ láti ọwọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers. Nínú àtẹ̀jáde ọ̀hún, afurasí ọ̀hún Onyekachi òun náà ni ó jẹ́ igbákejì àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n pè ní Túbàbá, eléyìí tí wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa ọ̀hún, ìyẹn CP Francis Idua, òun náà ni ó ti rọ gbogbo àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa ọ̀hún náà láti pawọ́pọ̀ àti láti rí wípé ọwọ́ wọn bá gbogbo àwọn ọ̀bàyéjẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ilé ìtọ́ lọ́wọ́ nínú iṣẹ́ láabi ọ̀hún. Ẹ̀yin ará, àní rí jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà níkànnì BGI TV. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí tàbí àwọn ètò ọlọ́lọ́kanòjọ̀kan, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Fún ohun kan tẹ tàbí kejì tẹ ní láti bá wa sọ tàbí fún ìpolówó ọjà, ẹ ní àǹfààní láti pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ilé ìtúnlọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Kí a tó máa lọ, ẹ já gbọ́ kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àìbalẹ̀ ọkàn ti dé bá àwọn tí wọ́n jẹ́ olórí olórí ní ẹ̀ka tilé ìfowópamọ́ àti àwọn tí wọ́n jẹ́ òǹṣòwò tó tóbi jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí àwọn ìgbìmọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ àti ṣe ìwádìí lórí ọ̀rọ̀ Godwin Emefiele bí wọ́n ṣe ṣetán àti jábọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà ti pe ilé-ẹjọ́ láti jókòó àtúnyẹ̀wò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ àwọn gómìnà mẹ́ta kúrò nípò ní ìpínlẹ̀ wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi àìdùnnú rẹ̀ àti ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí ìkan nínú àwọn ọmọ ogun àgbà eléyìí tí ó jọlọ́run nípè. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àhesọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títàbùkù bá lórí ọ̀rọ̀ Adédọ̀yìn àti adájọ́ àgbà Adépèlé Òjó eléyìí tí wọ́n yọ kúrò nípò. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó àfúrásì eléyìí tó lọ́wọ́ nínú ikú ọ̀gá àgbà ọlọ́pàá kan eléyìí tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Bayelsa. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù báyìí lọ fún tọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá àti bẹ́ẹ̀ tí ń gbọ́ wá. Ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.